Gbogbo irúnmọlẹ̀ pátápátá. Ìbà mi, ìbà aṣíwájú wa, ẹni ọ̀wọ̀ jùlọ, Ọlọ́run fún mi Ọ̀ṣígà. Èyí ni mo fi ń júbà ní òní báyìí, kẹjẹ́ kí bà mí kó ṣẹ. Ìbà bàbá mi olórí olúwo, ẹni ọ̀wọ̀ jùlọ, Ifágbèmí ọmọ Fájọbí, ìbà lónìí báyìí, kẹjẹ́ kí bà mí kó ṣẹ. Ìbà gbogbo àwọn aṣíwájú ìsìn pátápátá bá ìbà mi lónìí. Ìbà lọ́wọ́ àgbọ̀gbọ̀, ìbà lọ́wọ́ Erinmi lédò Èkó, ìbà mi lónìí báyìí, kẹjẹ́ kí bà mí kó ṣẹ. Ẹ mojúbà lọ́wọ́ gbogbo orí kọ̀ọ̀kan tó ń wò mí, ọkùnrin, obìnrin, ọmọ ní ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n òrìṣà tí a fẹ́ máa gbéyẹ̀wò lónìí ni òrìṣà Báyọ̀nì náà pè ní Báyọ̀rìn. Táwa ni òrìṣà Báyọ̀nì, òrìṣà Báyọ̀rìn tá à ń sọ yìí, irú òrìṣà wo gan ni? Báyọ̀nì tàbí Báyọ̀rìn ọ̀kan ṣoṣo ní ẹ̀ka èdè. Ó ní mo sọ ní pé Báyọ̀nì àti Báyọ̀rìn ẹ̀ka èdè ni ó yàtọ̀. Ó jẹ́ òrìṣà tí ó ṣe pàtàkì, ṣùgbọ́n kì í ṣe ìlú mọ̀ọ́ká òrìṣà. Ifá sì fi yé wa pé òrìṣà yìí tún jẹ́ òrìṣà dàda. Dàda ni ọmọ tí a bí tí irun rẹ̀ dì papọ̀ gẹ́gẹ́ bí gbogbo wa ṣe mọ̀. Ifá sì tún fi yé wa, Ifá fi yé wa pé ẹ̀gbọ́n Ṣàngó ni Báyọ̀nì jẹ́. Wọ́n jọ lògbà papọ̀ ni. Ìdí nìyí táwọn Yorùbá fi máa ń pòwe pé dàda kò lè jà. Ó lábúrò tó ṣe kí ni? Ó lábúrò tó gbójú. Ẹ ṣeun, mo dúpẹ́. Ẹ dàda kò lè jà, ó túmọ̀ sí pé Báyọ̀nì yìí, nígbà tí wọ́n lo ìṣẹ̀mí, Báyọ̀nì kì í ṣe òrìṣà oníjàgídíjàgan, kò sì burú. Òrìṣà onísùúrù ni Báyọ̀nì jẹ́. Gbogbo wa náà pé la mọ̀ Ṣàngó. Ògbónílé jàkẹ́kọ̀ọ́ ògbónílé ni. Torí ẹ̀ ní Báyọ̀nì ló jẹ́ ẹ̀gbọ́n Ṣàngó, Ṣàngó sì ni àbúrò tó gbójú tí wọ́n sọ̀rọ̀ yìí. Báyọ̀nì náà máa bínú gẹ́gẹ́ bá a ṣe mọ̀, Olódùmarè kò ní jẹ́ àríbínú òrìṣà. Ṣùgbọ́n tí Báyọ̀nì á bá jà, oyin ni ó kọ́kọ́ máa ń ta. Ìyẹn ni ti Báyọ̀nì. Òrìṣà yìí ṣe pàtàkì jù. Òrìṣà yìí òun ló máa ń ṣe ìwòsàn. Gbogbo òrìṣà náà ni ó máa ń ṣe ìwòsàn. Ṣùgbọ́n gbogbo òrìṣà pátápátá ni wọ́n túbọ̀ ní ojúṣe wọn lọ́lọ́kan òjọ̀kan. Nígbà tó jẹ́ pé tá a bá ń sọ̀rọ̀ nípa òjò, tá à ń sọ̀rọ̀ nípa àrá, a máa sọ pé Ṣàngó Olúkòso. Tá a bá dẹ̀ ń sọ̀rọ̀ nípa afẹ́fẹ́, a máa sọ pé Ọya Òrìrì aláfẹ́fẹ́ náà òun ni à ń perí. Èyí ló túmọ̀ sí pé tí Báyọ̀nì ni pé ó máa ń ṣe ìwòsàn, pàápàá tí àrùn bá jẹ mọ́ orí Báyọ̀nì. Bẹ́ẹ̀ ni yàtọ̀ sí èyí, òrìṣà tí ó dára púpọ̀ ni Báyọ̀nì jẹ́. Ní àkótán, òrìṣà ọ̀wọ̀ ni. Ifá ní ìdínsà, ìdínsò, ìdínsà àràsà, adífá fún Báyọ̀nì, abù fún Ṣàngó, ẹbọ làwọn ní wọ́n rú. Ẹ̀gbọ́n ń dádé o, àbúrò ń dádé, gbogbo wa la jọ ń dádé owó ní jigbini. Ifá yìí fi yé wa pé Ṣàngó àti Báyọ̀nì wọ́n jọ lo ìgbà papọ̀, tẹ̀gbọ́n tàbúrò jùsùn ni wọ́n gẹ́gẹ́ bí a ti sọ síwájú. Kí wá ní àwọn àṣìgbọ́ àti àṣìwí nípa òrìṣà Báyọ̀nì? Ó di dandan láti jẹ́ ká mọ̀ pé àwa Yorùbá, àwa náà ní òrìṣà tó jẹ mọ́ dàda. Kì í ṣe pé bóyá àwọn ẹ̀sìn kan tó dé wọ́n mú wá fún wa ni wọ́n ṣẹ̀ jẹ́ ká mọ̀ dàda. Dàda ti wà tipẹ́tipẹ́, a dẹ̀ ní òrìṣà tó jẹ mọ́ dàda. Kí wá ní àwọn àṣìwí tó máa ń ṣẹlẹ̀ yìí ni pé ọ̀pọ̀lọpọ̀ tó bá bí dàda àbí tó rí dàda, wọn á ní kódà ẹlòmíì àti ẹ̀tún máa sọ fún wọn pé à, wòlíì lọmọ yẹn máa yà o, wòlíì lọmọ yẹn máa jẹ́ o, bóyá ìjọ Sẹ̀lẹ́ ni àbí ìjọ Kérúbù. Rárá, ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀. Òrìṣà wa Báyọ̀nì, òun ni ó jẹ́ òrìṣà dàda, ló tún jẹ́ òrìṣà dàda. Ẹlòmíì àti ẹ̀tún sọ pé à, dàda la Ifá ló dá ìjọ Sẹ̀lẹ́ sílẹ̀, kò rí bẹ́ẹ̀. Nínú Ifá kan, Ogbè wẹ̀yìn, a tún máa ń kì ní, àwọn míì máa ń kì ní Ogbèdí. Ifá ní ogbè ó wẹ̀yìn bá jà rí ọba pagúndífá fún Báyọ̀nì tí ń lọ sí jù ú Sẹ̀lẹ́. Èrò Sẹ̀lẹ́ ń bọ̀ lọ́nà, mo ló kọ́ńtà mọ́rí dàda dàda gbà. Ìjù Sẹ̀lẹ́ tí Ifá sọ̀rọ̀ bá kì í ṣe Sẹ̀lẹ́ o. Kì í ṣe ìjọ Sẹ̀lẹ́ àwọn Kìrìsìtẹ́nì, torí ẹlòmíì tó bá dá wọn lè ní kó lọ tàwọn Sẹ̀lẹ́ lọ́rẹ. Kò sí nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀. Ìjú Sẹ̀lẹ́ ibì kan, ìlú kan ní Ifá ń tọ́ka sí bẹ́ẹ̀. Kúló kan ta mọ́rí adẹ̀mọ̀ pé dàda ló lo owó ẹyọ, owó ẹ̀rọ tí Ifá ń sọ ní ibi ibẹ̀ yẹn, tó túmọ̀ sí pé tá a bá ti ní dàda, kì í ṣe ẹ má mú lọ Sẹ̀lẹ́ o, nǹkan tí Ifá sọ fún wa níbẹ̀ yẹn nìyẹn. Kí wá ní àwọn ìbéèrè tó farasin nípa Báyọ̀nì? Àwọn tí Báyọ̀nì máa ń lò, owó ẹyọ, owó ẹ̀rọ, gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú. Aṣọ funfun, ìlẹ̀kẹ̀ tí Báyọ̀nì sì yàn láàyò rèé.
Onílẹ̀kẹ̀ tí mo fi sọ́rùn yìí, mi mọ̀ bóyá gbogbo wa la rí. Ṣé gbogbo wa la rí lẹ̀kẹ̀ yìí tí Báyọ̀nì tó máa ń lò nìyẹn? Báyọ̀nì ní àwọn ìlú tó gbilẹ̀ sí, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ pé Ṣàngó ó gbilẹ̀ sí Ẹdẹ àti Ọ̀yọ́. Torí ẹ̀ náà ni Báyọ̀nì ní ìlú tó yẹ pé ibẹ̀ ló gbilẹ̀ sí jù. Ara àwọn ìlú yìí ni ìlú Kìṣí, tí ìyá ńlá tí wọ́n jẹ́ olórí àwọn oníbáyọ̀nì níbẹ̀. Báwo wá ni àwọn oníbáyọ̀nì ṣe ń kíni? Àwọn oníbáyọ̀nì tó bá máa kíra wọn, wọ́n ní ó yọ̀rí o, ègbó yọ̀rí jọ̀, ó yọ̀rí o, ègbó yọ̀rí jọ̀. Báyìí ni àwọn oníbáyọ̀nì náà ṣe máa ń kíra wọn. Ọ̀pọ̀lọpọ̀ á tún máa béèrè pé ǹjẹ́ wọ́n tiẹ̀ máa ń rárí òrìṣà Báyọ̀nì, wọ́n máa ń ṣòro. Wọ́n máa ń rárí òrìṣà Báyọ̀nì, wọ́n dẹ̀ máa ń bọ́ fún èèyàn nítorí ohunkóhun ni. Àwọn nǹkan tí a sì fi ń bọ Báyọ̀nì náà ni ègbò, òrí, ẹyẹ ẹtù, iyán, obì, ọtí àti bẹ́ẹ̀ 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 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọjọ́ tí a dẹ̀ mọ̀ sí ọjọ́ ọ̀sẹ̀ Jàkúta, ọjọ́ tí Ṣàngó máa ń gba ọ̀sẹ̀, ọjọ́ yẹn náà ní Báyọ̀nì náà máa ń gba ọ̀sẹ̀. Bí ọ̀rọ̀ Báyọ̀nì bó ṣe jẹ́ nìyẹn. Ẹ jẹ́ a lọ sínú oríkì Báyọ̀nì ní ráńpẹ́. Ẹni olówó orí àpẹ ìjìdé wérí mi mo ní dáadáa. Ẹ̀tàgbà kẹ́múra gbà, mo tàgbàlagbà mo sì fira gbà. Báyọ̀nì èjìdé nítorí bàbá dádé owó. Kóńkó tó lọ́rẹ́ ewé gbogbo ló tẹ́ rí lọ́rẹ́ àgbà. Ẹ̀sìn mi káre léjìdé kẹ́ẹ̀fọ́ pọ́n mú kóyin. Ẹ̀kárẹ̀ lé ewì létí kẹ́ẹ̀fẹ̀ràn tọ́jà sànjẹ́ àbọ̀ láyálé àwọn olòṣì. Àtàlọ́ àtàbọ̀. Arẹ́gbẹ́sẹ̀ èjìdé mọ̀jálé ọmọ ìyá mi. Èmi yálé èjìdé ọmọ mọ̀gálà tí dádé owó. Báyọ̀nì àdádé owó jìgbìnì. Dàdó ò lè jà. Arẹ́gbẹ́sẹ̀ èjìdé tí lábùrò tó gbójú. Báyọ̀nì èjìdé ní Ṣàngó Olúkòso àrẹ̀kújáyé Olúbábí àrígbọ̀ ọ̀tá ṣẹ́gun. Bẹ́ẹ̀ bá tọ̀ kẹ́rẹ́ wọn lọ́ba lúbí ó sáwọn ló ṣe rin. Ṣàngó mọ́sá ló ṣe o. Ṣàngó mọ́sá ló ṣe wọ́n jẹ́kú dáadáa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n á dẹ̀ tún máa kí, wọ́n máa kọ orin Báyọ̀nì pé bẹ́ẹ̀ o mẹ́rin o, ẹ ò kíkọ erin, bẹ́ẹ̀ ò mọ̀sá, ẹ ò jí ọlọ́bẹ̀, bẹ́ẹ̀ ò méjì dé ẹ ò rí Ṣàngó, ẹni ó dé kéwò ni ó bá lọ. Bẹ́ẹ̀ ò mẹ́rin o, ẹ ò kíkọ erin, bẹ́ẹ̀ ò mọ̀sá, ẹ ò jí ọlọ́bẹ̀, bẹ́ẹ̀ ò méjì dé ẹ ò rí Ṣàngó, ẹni ó dé kéwò